They deserve it.
Business reports, sporting events.
Gallo for Garnacho! Oh wow! Oh wow! That is one of the great goals!
Entertainment updates, and many more. All on Midas Radio 90.5 FM. Unrivaled information, fresh, factual, accurate, unbiased, concise, balanced on Midas Radio News. It's time to bring you stories that matter.
At 6 o'clock. Hello and good morning. My name is Oluwasegun Adeleke with Midas Watch on Midas Radio 90.5 FM, broadcasting live from Ado Ekiti. The Federal Executive Council has approved contracts for road and bridge projects worth over 7 trillion naira, comprising 10 major projects spanning all six geopolitical zones. This includes a 1.86 trillion naira extension of the Lagos-Calabar Coastal Highway through Akwa Ibom State and 548.98 billion naira contract to demolish and fully rebuild the Carter Bridge in Lagos and a new 1.79 trillion naira for section of the Sokoto-Badagry Expressway. Minister of Works Dave Umahi, who announced the approvals to State House correspondent after the FEC meeting, also disclosed the separate role of major projects ready for inauguration ahead of President Bola Tinubu's third anniversary in office on May 29. Thursday's approvals are the single largest batch of road project approvals the Tinubu-led FEC has approved in one sitting. Ekiti State First Lady Dr. Olayemi Oyebanji has called on Christian leaders to intensify prayers for peace and continuity ahead of the forthcoming governorship election in the state. She made the appeal at the 2026 Ministers and Spouses Conference in Ado Ekiti, urging the clergy to remain committed to the core message of the gospel, which she described as a tool for societal transformation. The First Lady also conveyed the goodwill of Governor Biodun Oyebanji, appreciating the role of religious leaders in supporting the administration through prayers and spiritual guidance. She further encouraged the use of digital platforms for prayer meetings and advised the residents to remain vigilant. Meanwhile, the All Progressives Congress, APC, has extended the deadlines for the sale and submission of nomination forms for the 2027 general elections. The decision was taken by the party's National Working Committee at a meeting held in Abuja. The party says the sale of expression of interest and nomination forms will now close at midnight on Monday, May 4, 2026. Submission of completed forms has also been extended to midnight on Tuesday, May 5, 2026. The APC says the extension follows a declaration of a public holiday, giving aspirants more time to complete the process. In another development, Minister of the Federal Capital Territory, Nyesom Wike, has said the Supreme Court's judgment delivered yesterday has resolved the leadership crisis rocking the People's Democratic Party. Wike, who spoke to journalists in Abuja, maintained that the party remains united, dismissing claims of internal divisions. He said the court's decision has brought clarity and put an end to dispute among factions within the party. In a split 3-2 ruling, the Supreme Court nullified the PDP National Convention held in November 2025, which produced a leadership backed by Seyi Makinde. And separately, Amnesty International has urged Nigerian authorities to launch an urgent investigation into the reported deaths of at least 150 detainees in Kwara State. In a report, The organization said most of the victims were children among a group of about 1,500 people held for over 3 months under allegedly inhuman conditions. The detainees, said to be displaced pastoralists, were reportedly moved from their communities following attacks by armed groups in parts of the state. The victims were later held at a camp after being asked to leave their villages for security operations. Reacting Director of Defense Media Operations, Michael Onoja, said there was no verifiable evidence to support the allegations of starvation and disease in the Yikpata camp, calling the report's veracity into question. And finally, on the foreign scene, the United States House of Representatives has approved a Senate passed bill to restore funding to key operations of the Department of Homeland Security, bringing an end to the longest shutdown in the agency's history. The funding lapse, which began on February 14, had caused significant disruptions, including prolonged wait times at airports across the country. The approved measure, backed by President Donald Trump, reopens the agency, but does not provide new funding for immigration and customs enforcement or the U.S. Border Patrol. The bill has now been sent to the president and is expected to be signed into law without delay. That's Midas Watch as edited by Bukola Oloruntobi. I am Oluwasegun Adeleke. Do have a beautiful day ahead. Good morning.
Ìròyìn ní yàjóyàjó, bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ohun tó yẹ kẹ́ ẹ gbọ́ nílẹ̀ yìí àti káàkiri àgbáyé, ọ̀rọ̀ òṣèlú, ìròyìn ilẹ̀ òkèrè, ìròyìn okòwò, eré ìdárayá, ìròyìn amúlùúdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí Midas Radio 90.5 FM. Ìròyìn tí ò láfiwé, ó tuntun, ó ṣe sàn án, kò lábùlà. Ó yá, àkókò ti tó láti gbọ́ àwọn ìròyìn tó jọjú.
Mo kí yín, ẹ káàárọ̀. Ìròyìn ojúmọ́ rèé tá a mú wá fún yín láti ìkànnì Midas Radio 90.5 FM, Adó Èkìtì. Orúkọ mi ni Adébáyọ̀ Àránsíọlá. Ìgbìmọ̀ apàṣẹ ìjọba ilẹ̀ Nàìjíríà ti bu ọwọ́ lu àwọn àkànṣe iṣẹ́ ọ̀nà àti afárá léyìí tí owó ẹ̀ tó nǹkan bíi tírílíọ̀nù 7, tó fi mọ́ àwọn àkànṣe iṣẹ́ bíi 10 léyìí tí yóò lọ káàkiri àwọn ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tí ń bẹ nílẹ̀ yìí. Eléyìí náà ló pẹ̀lú ọ̀nà iṣẹ́ tó jẹ́ ti Èkó sí Calabar oní tírílíọ̀nù 1.86 náírà léyìí tí yóò di ìpínlẹ̀ Akwa Ibom, àti àkànṣe iṣẹ́ léyìí tó ní ṣe pẹ̀lú àtúnkọ́ afárá nípínlẹ̀ Èkó léyìí tí owó ẹ̀ tó nǹkan bíi 508 bílíọ̀nù náírà, tó fi mọ́ iṣẹ́ oní tírílíọ̀nù 1.7 náírà fún ti abala òpópónà Sokoto sí Badagry. Mínísítà fọ́rọ̀ iṣẹ́ òde Dave Umahi, lẹ́ni tí ó kéde ọ̀rọ̀ ọ̀hún lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé ti ìgbìmọ̀ apàṣẹ náà, ló sọ ọ́ dímọ̀ pé àwọn iṣẹ́ lọ́kọ̀ọ̀kan èjèèjì ní wọ́n ṣetán o láti túbọ̀ ṣe ìṣíde rẹ̀ ní ìmúrasílẹ̀ fún ti ọ̀rọ̀ ìpè ọdún 3 lọ́fíìsì ti ààrẹ Bọ́lá Tinubu ní ọjọ́ 29 oṣù tí a wà yìí. Bí wọ́n ti bọ̀wọ́ lù ọ̀hún lánàá náà ló jẹ́ ọ̀kan gbòógì tó ní kìmí jùlọ léyìí tí ààrẹ Bọ́lá Tinubu bọ̀wọ́ lù lẹ́ẹ̀kan oṣù náà nígbà tó ti wà lọ́fíìsì. Aya gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Ọláyẹmí Oyèbánjí, ló ti ké sí àwọn aṣáájú ẹ̀sìn Kìrìsìtẹ́nì wípé kí wọ́n túbọ̀ tẹra mọ́ àdúrà fún àlàáfíà àti ìtẹ̀síwájú ohun rere ní ìmúrasílẹ̀ fún ètò ìdìbò sípò gómìnà tí ó wáyé ní ìpínlẹ̀ Èkìtì. Ó rawọ́ ẹ̀bẹ̀ ọ̀hún níbi tí wọ́n ti ṣe ìpàdé àwọn tí ó jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àwọn aṣáájú ẹ̀sìn àti àwọn aya wọn fọ́dún 2026 o nílùú Adó Èkìtì. Bẹ́ẹ̀ ló ń rọ àwọn aṣáájú ẹ̀sìn pé kí wọ́n túbọ̀ fẹ́ ara wọn jì fún ìwàásù tó jẹ́ ti ìhìnrere léyìí tí ó nípìn gangan náà Ló lè mú àtúnṣe dé bá àwùjọ wa. Aya gómìnà bákan náà ló fi ọ̀rọ̀ rẹ̀ tó jẹ́ ti gómìnà Oyèbánjí sọwọ́ sí àwọn èèyàn ọ̀hún pẹ̀lú bí ó ti ń dúpẹ́ ò lórí ipa tí àwọn aṣáájú ẹ̀sìn náà ń kó ń ṣe àtìlẹ́yìn fún ìṣàkóso ìjọba ọkọ rẹ̀ nípa àdúrà àti ìtọ́ni àtòkèwá. Bákan náà ló rọ̀ wọ́n pé kí wọ́n máa lo ojú òpó ayélujára fún ìpàdé àdúrà, tó sì ń gba àwọn ará lámọ̀ràn wípé kí wọ́n wà ní ojúlàlá kan fi ń sọ̀rí. Wáyé ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ APC ti mú ìsúwájú dé bá gbèǹdéke ọjọ́ tí wọ́n ta àti ìṣe àgbékalẹ̀ fọ́ọ̀mù mo fẹ́ díje fún ti ètò ìdìbò ọdún 2027. Ìgbésẹ̀ ọ̀hún náà ní wọ́n gbé láti ọwọ́ ìgbìmọ̀ amúṣẹ́ṣe wọn nínú ìpàdé kan tó wáyé nílùú Àbújá. Ẹgbẹ́ ọ̀hún sọ dímọ̀ pé à ń ta fọ́ọ̀mù pa fẹ́ díje àti àgbékalẹ̀ fọ́ọ̀mù wípé a nífẹ̀ẹ́ láti bọ́ sí ipò kan tàbí èkejì ní pépèpín yóò dé bóńgbò bá di òru ọjọ́ ajé Monday tí í ṣe ọjọ́ 4 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Pẹ̀lú bí ó ti sọ dímọ̀ pé ṣíṣe àgbékalẹ̀ fọ́ọ̀mù ńgbà wọn bá bọ̀wọ́ lù tán iná ni eléyìí yóò tẹnubẹ̀ pòǹgbò bá di òru ọjọ́ Ṣẹ́gun ọjọ́ 5 oṣù tá a wà yìí lọ́dún yìí o. Ẹgbẹ́ òṣèlú APC sọ dímọ̀ pé síwájú náà ló wáyé látàrí bí wọ́n ti kéde ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ léyìí tí ó fún gbogbo àwọn tí ń nàgà àti díje ọ̀hún láǹfààní láti parí gbogbo ìgbésẹ̀ ṣáájú àkókò tí wọ́n ní kí pípìpín ó tó dé náà. Nínú ìròyìn míì, mínísítà fún olúùlú ilẹ̀ Nyesom Wike ló sọ ọ́ dímọ̀ wípé ìdájọ́ ilé-ẹjọ́ gíga jùlọ nílẹ̀ Nàìjíríà yìí lánàá òde yìí ni ló ti yanjú gbogbo gbóngbòngbòn ọ̀rọ̀ aládarí nínú ẹgbẹ́ òṣèlú alábùradà PDP. Wike nígbà tí ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn òròyìn l'Àbújá ló sọ ọ́ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ni wọ́n sì jí ọ̀kan tó ní pé kò sí ọ̀rọ̀ gbódòǹrosọ tàbí pẹ̀ǹtùká nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó fìdí ẹ̀ múlẹ̀ pé ìpinnu àti ìgbésẹ̀ ilé ẹjọ́ ọ̀hún ni ó ti wá sọ àsọyé ọ̀rọ̀ báyìí tó sì mú òpin dé bá gbogbo ọ̀rọ̀ onígúndé nínú ẹgbẹ́ òṣèlú náà. Nínú ìdájọ́ àwọn ìgbìmọ̀ adájọ́ ẹlẹ́ni márùn-ún lẹ́yìn tí àwọn mẹ́ta fi ṣe bẹ́ẹ̀ níbẹ̀ ni lẹ́jọ́ gíga jùlọ ọ̀hún náà iná bẹ́gi lé ọ̀rọ̀ ìpàdé àpérò ń dìbò yan ní àpapọ̀ tó wáyé nínú oṣù kọkànlá ọdún 2025 léyìí tí ó ṣe àgbékalẹ̀ àwọn adarí léyìí tí Ṣèyí Mákindé tí ó ṣe àtìlẹ́yìn fún un. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìfojúrewó ní káàkiri àgbáyé Amnesty International ti rọ àwọn aláṣẹ Nàìjíríà kí wọ́n ṣe ìgbésẹ̀ pápápá àti ṣẹ́gun ti ìwádìí tó ní kìmí o lórí ọ̀rọ̀ ìṣekúpani tó wáyé sí àwọn èèyàn tí ò dín ní nǹkan bíi 150 ní ìpínlẹ̀ Kwara ní àgọ́ Ogunléndé. Nínú ìròyìn kan, ẹgbẹ́ ọ̀hún iná sọ di mímọ̀ wípé àwọn tó fara kááṣá àṣẹlẹ̀ náà lọ́pọ̀ wọn jẹ́ àwọn ọmọ kéékèèké tí wọ́n sì jẹ́ ọ̀kan lára nǹkan bíi 500 àwọn ènìyàn léyìí tí wọ́n ti wà ní nǹkan bíi oṣù 3 ní àgọ́ Ogunléndé bí wọ́n ti ń fìyà jẹ wọ́n o. Àwọn tí wọ́n wà ní àhámọ́ náà iná sọ di mímọ̀ wípé wọ́n jẹ́ oníṣẹ́ àgbẹ̀ àti àwọn sẹ́mi léyìí tí wọ́n lè kú ní ìlú wọn látàrí àkọlù tí ń wáyé látọwọ́ àwọn ikọ̀ adìhámọ́ra láwọn apá abìkan nípínlẹ̀ ọ̀hún. Àwọn tó fara kááṣá àṣẹlẹ̀ ọ̀hún ò ní sọ dímọ̀ pé wọ́n padà wá lọ sí àwọn àgọ́ ọ̀hún lẹ́yìn ìgbà tí wọ́n ní kí wọ́n kúrò láwọn abúlé wọn nítorí àkànṣe iṣẹ́ elétò ààbò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti jáde nígbà tí wọ́n ń dáhùn sí ọ̀rọ̀ ọ̀hún, ẹni tí ó jẹ́ adarí ẹ̀ka ìròyìn fún iléeṣẹ́ ogun ìyẹn Michael Onoja ló fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ọ̀rọ̀ tí àjọ yìí ń sọ ìní ò rẹ́sẹ̀ walẹ̀, bẹ́ẹ̀ ni ò ní ìwádìí tí ó lè ṣe àtìlẹ́yìn fún ọ wípé ẹ̀rí mọ́ jẹ́ ẹ̀sùn bẹ́ńlẹ̀ pé lóòótọ́ nìyẹn ń jẹ àwọn èèyàn náà tàbí bóyá ń ṣe ni àrùn ń kọlù wọ́n ní àgọ́ yípàtà léyìí tó wà tán sì ni pé nígbàkúùgbà tí wọ́n bá sọ̀rọ̀ kí wọ́n máa rí àrúdájú ọ̀rọ̀. Láti ilẹ̀ òkèrè, ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin tilẹ̀ Amẹ́ríkà ti bu ọwọ́ lu àbá kan tó wà láti ilé-ìgbìmọ̀ asòfin àgbà wípé kí wọ́n mú ìdápadà dé bá ọ̀rọ̀ ìnáwó sáwọn ẹ̀ka kan tó jọjú lẹ́ka ti ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè ọ̀hún léyìí tí ó mú òpin dé bá ọ̀rọ̀ ìtìpa tó ti wá látìgbà pípẹ́ nínú àkọọ́lẹ̀ ìtàn àjọ náà. Ọ̀rọ̀ kùdìẹ̀kudiẹ lórí ọ̀rọ̀ àgbókalẹ̀ ọ̀hún ló bẹ̀rẹ̀ ní ọjọ́ 14 Oṣù kejì tó ṣokùnfà bí ìdádúró ti dé bá ọ̀rọ̀ ìpèsè owó sí ẹ̀ka kódà tó fi mọ́ bó ti jẹ́ pé ìgbà pípẹ́ ni wọ́n ti ń dúró tí ó mú ìdádúró dé bá ọ̀rọ̀ ìrìnnà ní àwọn pápákọ̀ òfurufú káàkiri orílẹ̀-èdè ọ̀hún. Bí wọ́n ti bọ̀wọ́lù náà léyìí tí ààrẹ Donald Trump ṣe àtìlẹ́yìn fún ẹni ó mú kí wọ́n ṣíde padà, léyìí tí yóò jẹ́ ọ̀nà kan gbòógì àti lè máa náwó sí ẹ̀ka ti ọ̀rọ̀ wọléwọ̀de àti ọ̀rọ̀ aṣọ́bodè tó fi mọ́ àwọn ẹnu àlà léyìí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ń pàráàrò káàkiri o. Àbọ̀ ọ̀hún náà ni wọ́n fi ṣọwọ́ sí ààrẹ tírètí wà pé ní pápápá láìsí ìdádúró iná ni yóò bọ̀wọ́ lu àbá náà. Ìròyìn ojúmọ́ fún ti tàárọ̀ tòní kò ní jù bá ń lọ. Bùkọ́lá Ọlọ́run Tóbi lólóòtú ẹ̀ lórúkọ ẹ̀kọ́ tó bá a kó jọ, Adébáyọ̀ Àránsí Ọlálọ́kà sétí ìgbọ̀nyín. Ẹ ṣeun tẹ́ǹtẹ́ sí wa lórúkọ.